O mọ̀ pé tí o bá ti bímọ obìnrin yẹn ti ṣoríire nìyẹn.
Cause na street go teach you.
Ẹ̀mí mi ò gbé.
Ṣé wọ́n mọ̀ pé ọmọ tó bá mọ́wó délé, òun ni ìyá ẹ̀ máa yìn ní?
Owó òun ni kókó.
Gbogbo tẹ́ ẹ bá ṣe ó dà ṣe gbé. Kò sẹ́ni náà tí ó béèrè lọ́wọ́ yín. Tọ́ba ní bò tí yín ṣe jẹ́, ẹ sọ pé ẹ ti múlẹ̀ láké, ẹ sọ pé ẹ múlẹ̀ lóko, ẹ sọ pé ẹ múlẹ̀ lọ́wọ́rọ̀gùn àga.
Sinimá titun nínú ayé ìkúnni fagbari ìṣẹ̀lẹ̀ àtàrí ní òjò òwò pàgbọ́n sálẹ̀ ọlọ́gbọ̀n ní fagbara rẹ̀ dágbẹ̀dù alẹ́lẹ́ nínú ayé náà tí wọ́n mọ lórí àjẹdọ́rùn ogun gbọmọgbọmọ nínú ayé gbọmọgbọmọ tó kó òròkòtò ló kó òròkòtò from pillar to post, fry pan to fire nínú ayé tójú ti ń túra ní òwe àkàlàmàgbò ògbólúkẹ́ni ẹbí léèrè. Sinimá titun nínú ayé igi araba òsàdédé yadínà àbá ọmọ ayé ni kẹ́ẹ̀bí nínú ayé o. Sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́ Miriam Godwin ló produce yẹ, Asisi Jàdùadé ló direct yẹ, starring Kiki Bakare, Victoria Kọ́láwọlé, Saliu Bọ́lágadé Ògbólúkẹ́, Tóyìn Aláùsá, Mariam Godwin fúnra ẹ̀, Ọbátidé Kevin, Victoria Adébóyè, Benzema, Jamiu Ọjọ́ Ọdún Bẹ́ntì, Innocent Damilọ́lá, Fami Adéníyì, Ọ̀túnbọ̀mọ Ajébíkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní nínú ayé, marketed and distributed by Olasco Films Nigeria Limited. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o, Kàlàkùtà àti Ìyá Amúfún Olómi. Nínú ayé làkọ́lé eléyìí, iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúwò ni ó kọjá bẹ́ẹ̀. Olasco adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ, gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídúró dún.
Nínú ayé, ṣó yẹ kí ayé máa jojú ayé ni?